Nínú fọ́nrán tèní, ìyàtọ̀ tó wà láàrin Lucifer, Shaitan, Iblis àti Èṣù òkèèrè òkò ni a fẹ́ gbé yẹ̀wò. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn ẹ̀dá yìí? Ìyẹn ni Lucifer, Shaitan, Iblis àti Èṣù láàlú òkèèrè òkò. Ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn Kristi àti ẹlẹ́sìn Mùsùlùmí ni pé ìkan náà ni wọ́n. Ìyẹn ni pé ìkan náà ni àwọn ẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta tí a dárúkọ yìí. Àwa gẹ́gẹ́ bí olùṣèwádìí ìjìnlẹ̀, a ní láti yànnàná rẹ̀ pé rárá o, wọ́n yàtọ̀, ìyàtọ̀ ó wà láàrin àwọn ẹ̀dá yìí. Kí a tó wọnú ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí a ṣe ìfáàrà sí ìtàn inú Bíbélì àti Quran ní ṣókí. Bíbélì àti Kùránì ṣàlàyé rẹ̀ pé Lucifer, Iblis, Devil, Shaitan àbí Sátánì jẹ́ ọlọ́gbọ́n, olóye, olóhùn dúndùn, akọrin, ó sì wà láàárín àwọn áńgẹ́lì tí Ọlọ́run fẹ́ràn jù kí ó tó ṣe ìgbéraga sí Ọlọ́run torí ọ̀rọ̀ Ádámọ̀ tí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn Mùsùlùmí gbà pé ó jẹ́ bàbá ńlá gbogbo ẹ̀dá pátá. Fún ìdí èyí, Ọlọ́run sì lé e kúrò ní inú ìjọba rẹ̀, ó sì yọ̀ǹda ìjọba tirẹ̀ fún tí a mọ̀ sí iná àpáàdì, tí àwọn tí ó bá tàpá sí òfin Ọlọ́run yóò máa lọ ní ọjọ́ ìdájọ́. Bíbélì tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé Lucifer àbí Iblis àbí Shaitan àbí Sátánì ni ó tan Éfà tí ó jẹ́ ìyàwó àbí ká ní ẹnìkejì Ádámù tí ó jẹ́ obìnrin tí Olódùà yàn fún Ádámù láti fi ṣe ìyàwó. Òun ìyẹn Lucifer, òun ni ó tàn án láti jẹ èso àjàrà tí Ọlọ́run pa láṣẹ pé kí òun àti Ádámù má jẹ. Wọ́n jẹ ní ojú wọn bá là pé ìhòòhò òun ni àwọn wà. Bí ìtàn Bíbélì àti Kùránì ṣe lọ nìyí. Kí wá ló fa àríyànjiyàn tí ó ń lọ nípa Lucifer, Shaitan àti Èṣù láàlú òkèèrè òkò? Kí ni ó mú Èṣù àwọn Yorùbá dé inú Bíbélì? Kí ni ó mú Èṣù láàlú òkèèrè òkò abániwọ̀rọ̀ bá òrídá láàróyè ẹbọra tí ń jẹ́ látọ̀ọ́pa? Kí ni wá ń ṣe nínú Bíbélì? Òun ni a fẹ́ gbé yẹ̀wò. Lẹ́yìn tí a ti mọ ìtàn Lucifer àti Shaitan, ó ṣe pàtàkì, ó ṣe kókó láti wo ẹni tí Èṣù láàlú òkèèrè òkò láàróyè ẹbọra tí ń jẹ́ látọpa tí ó jẹ́ gan-an. Ṣé ẹ mọ̀ pé nínú ìkànnì la ti máa ń sọ bí ọ̀rọ̀ tó bá rújú ṣe jẹ́? Ká tó wọnú ẹni tí Èṣù láàlú òkèèrè òkò jẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ohun tí ó gbé wọnú Bíbélì àti Kùránì, ká wá wò ó bóyá ẹnì kan náà wo ni à ń ṣàlàyé. Ní ọdún 1842 ni a kọ́kọ́ rí nínú ìwé atúmọ̀ èdè tí ọ̀gbẹ́ni kan Tí Adáǹdè, ìyẹn ni Samuel Ajayi Crowther, tí ó wà lára àwọn ẹrú tí Adánidè nígbà tí òwò ẹrú tán lórílẹ̀. Òun gẹ́gẹ́ bí ẹni tí ó súnmọ́ àwọn, tàbí ká sọ pé ẹni tí ó ti gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ó wá dé padà gbàtọ́ dáńdè, ó fẹ́ jẹ́ káwọn èèyàn ti àwọn Yorùbá láti mọ ohun tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́. Ó ti ṣàlàyé ẹni tí Jésù Kristi yóò jẹ́. Jesus ó pè ní Jésù Kristi. Ó sọ Adam di Ádámọ̀, Eve ó di Éfà. Ṣùgbọ́n ìgbà tó di ọ̀dọ̀ Shaitan àbí Satan àbí Sátánì àbí Iblis, kò mọ ohun tí ó fẹ́ pè é. Ó wá wo òrìṣà kan tí ó mọ̀ tó jẹ́ pé ti àwọn èèyàn tiẹ̀, ó wá gbé wọnú Báíbù wípé òun ni, ó wá pè ní Èṣù. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti rújú ń bẹ̀ yẹn? Kò mú Ògún lákàyè, kò mú Ṣàngó, kò mú Ọya, kò mú Ọ̀ṣun, kò mú àwọn òrìṣà bẹ́ẹ̀ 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 lọ, kò mú wọn. Èṣù ló mú. Kí nìdí tó fi méṣù? Àwọn aláròjinlẹ̀ alárògún kan sọ pé ó fẹ́ fi yaró ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn tiẹ̀ ṣẹ̀ débi pé wọ́n kó o lẹ́rú. Ó mọ̀ pé àwọn èèyàn tiẹ̀ wà nínú kíkónilẹ́rú nígbà náà. Àwọn sọ pé ó mọ̀ọ́mọ̀ tàbùkù ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá ni. Àwọn alárògún kan tún sọ pé ó wo ìṣesí tí ò dáa nínú òrìṣà Èṣù, ó wá gbé sí ìṣesí ohun tí ó ṣẹlẹ̀ láàárín Éfà àti Ṣèitán, wípé Ṣèitán ló tan Éfà. Ṣé ẹ mọ̀ pé ọ̀ràn ni Ṣèitán ó dá sí Éfà ní ọrùn? Ẹ jẹ́ á wo oríkì Èṣù. Èṣù láàróyè abániwọ́ràn bá òrí dá. Òun ló gbé wọnú ìṣesí ohun tó ṣẹlẹ̀ nínú Bíbélì, kì í ṣe Èṣù, ó kàn gbé e wọ̀ ni. Lẹ́yìn tá a ti yànnàná bí ó ṣe dénú Bíbélì, ẹ já wo ẹni tí Èṣù jẹ́ gan. Èṣù láàróyè, ẹbọra tí ń jẹ́ látọpa. Ìgbàgbọ́ Yorùbá ni pé Èṣù láàlú ni òrìṣà tí máa ń pa àṣẹ Olódùmarè mọ́, kì í ṣe ẹni tí máa ń tako ọ̀rọ̀ Olódùmarè àbí fi ìgagbága pẹ̀lú Olódùmarè gẹ́gẹ́ bí Bíbélì àti Kùránì ṣe sọ. Èṣù jẹ́ òjíṣẹ́ fún Olódùmarè àti àwọn irúnmọlẹ̀ tó kù. Ó jẹ́ alárinà àbí agbọ̀rọ̀dùn láàárín àwọn ajogun àti Olódùmarè àti àwọn irúnmọlẹ̀ tó kù àti àwọn ẹ̀dá adáríhurun. Àwọn Yorùbá gbà pé Èṣù ní máa ń gbé ẹbọ lọ sí ọ̀run. Ìyẹn ni ẹbọ tí àwọn ẹ̀dá bá rú, òun ni ó máa ń gbé ẹbọ náà lọ sóde ọ̀run. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn Yorùbá, wọ́n tún ṣàlàyé pé gẹ́gẹ́ bí ìwádìí wa, wọ́n ṣàlàyé pé ó lè wà ní oríṣiríṣi ipò. Bí àpẹẹrẹ, Èṣù ayé ó wà. Èṣù ayé yìí ni ó ń bá gbogbo òrìṣà tó wà láyé ṣiṣẹ́. Àwọn òrìṣà bíi Olókun, ìyẹn ni Èṣù tí máa ń bá Olókun ṣiṣẹ́. Àwọn Èṣù báyìí òun ni wọ́n máa ń wà ní etí ọ̀sà àbí ìgbèrí òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrísí míì tẹ́ tún lè rí Èṣù ní Èṣù ìbí tí ó máa ń bá òrìṣà Ṣàngó àti òrìṣà Ọya ṣiṣẹ́ pọ̀. Èyí ni à ń pè ní Èṣù lẹ́yìn ìbejì. Ó máa ń wà nípò ọmọdé, tún máa ń wà ní ipò àgbàlagbà. Èṣù Láàróyè ó lè wà ní ipò láti bá Ọ̀ṣun ṣiṣẹ́, ìyẹn ni Èṣù Láàróyè. Àwọn olùṣèwádìí àtàwọn ẹnu ìmọ̀ wa sọ pé Èṣù Láàróyè òun ni ó ṣe kókó jù. Wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀rẹ́ minú Ọ̀rúnmìlà bára mi Àgbọnnìrègún ní Èṣù. Ẹ jẹ́ á wo àbùdá tí Èṣù ní sí àbùdá tí Ṣèitán, Iblis, Sátánì àbí Lucifer ní. Ṣé ìkan náà ni? Rárá o, ìyàtọ̀ wà ńbẹ̀. Àwọn Yorùbá gbà pé òrìṣà tí ń fún èèyàn ní ọmọ, fúnyàn ní oríṣiríṣi nǹkan, fúnyàn lówó, àwọn tó bá ń ṣiṣẹ́ bí Èṣù ni wọ́n máa ń rán sírú ẹni bẹ́ẹ̀ láti dẹ́kun ìwà ìbàjẹ́ dípò ohun tí wọ́n sọ pé Ṣèitánì ń ṣe débi pé ó ń tako Olódùmarè. Èṣù àwọn Yorùbá kì í tako Elédùmarè. Wọ́n ní ìyẹn Lucifer, Ṣèitán, Ìbílísì máa ń ṣe ibi. Àwọn Yorùbá gbà pé èṣù láàlú òkiri òkò kì í ṣe ibi, ire ni máa ń ṣe. Ẹni tó bá hùwà ibi, wọ́n á ní wọ́n á rán èṣù sí i láti lọ kì í lọ̀ àbí láti ṣe é níbi. Ṣùgbọ́n ẹ jẹ́ á wo ọṣẹ́ tí ògbufọ̀ tí Samuel Ajayi Crowther ti wá ṣe láti ọdún gbọ̀n yẹn 19th century sí 18th century tó ti ṣe ní òde òní. Tí èèyàn bá ṣèkà bí ó ṣe nǹkan ìwà ibi, á ní iṣẹ́ èṣù ni. Ìyẹn ni pé wọ́n sì rò pé èṣù òun ni ó kó sí nínú láti lọ ṣiṣẹ́ ibi. Ìyẹn ni àwọn ohun tí wọ́n ti gbọ́ nínú Bíbélì àbí tọ́ka nínú Bíbélì pé èṣù ló máa ń kó sí èèyàn lọ́kàn, bíi tí ó ṣe fún Éfà pé kó jẹ èso àjàrà tí ó dá wàhálà sílẹ̀ ní ọgbà Édẹ́nì nígbà náà yẹn, tí ó jẹ èso tí ó fún ọkọ ẹ̀ jẹ tí ojú àwọn méjèèjì sì là. Ìgbàgbọ́ yẹn sì wà lọ́kàn àwọn ènìyàn di òní pé ẹni tó bá ti hùwà ibi, á ní à iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, kì í ṣe èṣù táwọn Yorùbá gbà pé àwọn ń sìn bí kò ṣe àbùdá Satan àti Lucifer àbí Ìbílísà tí ó wà nínú Bíbélì àti Quran. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ látàárọ̀. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ lè mọ ìgbà tí a máa fún yín ní fọ́nrán tuntun lórí ìkànnì yìí. Ẹ ṣé o,